Sórí èdè àti ohun tí ìgbà yìí mọ̀, ó ní ìbáṣepọ̀ pẹ̀lú Bábílónì o. Èdè àìyedè wà, ìjà tó gbóná wà láàrin Síónì àti Bábílónì, nítorí pé gbogbo nǹkan tí Síónì ní tó lè fún yàn náà ni Bábílónì ní tóun náà sì lè fún yàn.
Kí ló wá dé tí a fi sẹ́ mi ní ohun rere gbogbo? Ọmọ Síónì ni mí. Kí ló ṣẹlẹ̀ tí Síónì fi fà sẹ́yìn ohun rere gbogbo tí ó ní? Ọmọ ni mo jẹ́.
Mo mọ̀ pọ̀ mọ́ ni ọ́. Nítorí ní kété tí Síónì rọbí ni ó bí gbogbo ọmọ rẹ̀ jáde. Isaiah chapter 66 verse 8. Ní kété tí Síónì rọbí ní ìbùkún rẹ̀ dé. Ní kété tí Síónì rọbí ní ilẹ̀kùn gbogbo tí a ti tì tó bẹ̀rẹ̀ sí ní ṣí.
Tó bá rí bẹ́ẹ̀, mo ti rọbí, mo gbàdúrà, mo gbàwẹ̀, kódà mo sọkún.
Brother Israel, èèyàn kì í fi dictionary ṣe àpèjúwe àwọn ọ̀rọ̀ tó bá ti jẹ́ ọ̀rọ̀ ẹ̀mí. Ọ̀rọ̀ dictionary ò lè túmọ̀ ọ̀rọ̀ ẹ̀mí. Ṣé ìwọ lérò pé rọbí tí mo sọ nínú ẹsẹ̀ tí mo ti kà jáde fún ọ, ṣé o rò pé rọbí bíi ti Yorùbá ni? Ó jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ, ó jù bí o ti lérò lọ.
Dáná, kí ni ènìyàn lè ṣe nígbà tí ohun gbogbo bá dojúrú? Kí ni ènìyàn lè ṣe nígbà tí gbogbo ilẹ̀kùn àti àǹfààní bá ṣe mọ́ ni? Kí ni ènìyàn lè ṣe nígbà tí ohun kan ṣoṣo tó ń dàgbà nínú ìgbésí ayé ènìyàn ní ọjọ́ orí rẹ̀?
Brother Israel, Brother Israel, ọ̀rọ̀ yín yé mi. N ó farabalẹ̀ ṣe àlàyé fún yín ní bó ṣe jẹ́ pé ènìyàn máa ń kọ̀yìn sí Bábílónì tí ó sì dúró tiiri ti Síónì títí tí ó fi gbẹ̀bí, tí ó fi bí gbogbo rere tí ó ní. Wọ́n ṣàlàyé ẹ̀ fún yín. Ń ṣáà wò ó,